Ọ̀rọ̀ àgbà mi fún tèní òun ni wípé òòṣà tá a bá ń ṣe tá a bá fi han ọmọdé, òòṣà náà ó run o. Ẹ wo Alhaji Sikiru Ayinde Barrister, Alhaji àgbà, kọ́mọ gbọ́n sọ̀hún, kọ́mọ gbọ́rùn ṣògo lálákejì. Tí ó bá train Wàsíù Àyìndé kó fún train tó jiná, gbogbo ń tàn wí kọ́là bá máa wí lẹ́yìn ikú Alhaji àgbà, fújì ọ̀bá mẹ́ẹ̀. Ṣùgbọ́n jọ́tà Alhaji àgbà sífìlà lórí ẹ̀ tí ń sunkún, ẹkún tí ń sun ni pé mo ti rẹ́ ni fẹ̀yìn lẹ̀ fún. Ó fún Wàsíù Àyìndé ní gbogbo training. Alhaji Wàsíù Àyìndé tó bá kù wà tiẹ̀, wọn kì í tọ́mọ níṣọ àgùntàn kọ́ lọ sọ ewúrẹ́ lọ mumú. Ewúrẹ́ kì í train ọmọ kọ́ wá dàbí àgùntàn. Ó ní ọ̀gá mi kọ́ mi ní dídá ọwọ́, mọ ọmọ dídá ọwọ́. Gbogbo ntẹ́yìn ń gbọ́ ẹ gbọ́ lórí interview yẹn, á mọ̀ gbé èèyàn. Wàsíù Àyìndé gbà ní gbogbo ọ̀nà ló fi gbà wípé Barrister ńlọgá àwọn ló training. Ó lè máa kọrin wéré tẹ́lẹ̀, ajíwéré ajísàrì, erémọdé tàgàràwú ìsàlẹ̀ Èkó nìyẹn o. Tá a bá sọ pé ká train èèyàn fún commercial music, Wàsíù Àyìndé ó jẹ́ training lọ́dọ̀ Barrister. Tí wọ́n bá níta ló wí bẹ́ẹ̀, ẹ pé mi mo wí bẹ́ẹ̀. Níjọ́ tí mò ń ṣe interview fàlàjì àgbà, ó ní Wàsíù Àyìndé wà lọ́dọ̀ òun, ilé òun ní ń gbé, àwọn jọ máa wà ní magnetic brain ń bẹ lórí Wàsíù Àyìndé, ó sì ṣòro lé bá Wàsíù Àyìndé bó ṣe wà yẹn. Mọ́ jẹ́ nǹkan pàwọ́ rẹ̀ pọ̀ kí wọ́n pé ẹjọ́ rojọ́ o. Tí wọ́n bá pè yín pọ̀ pé ẹjọ́ rojọ́, ó lè wín ní ẹ̀. Brain ẹ̀ ní agbára. Tó o bá sì rí ìwé tí Wàsíù Àyìndé máa kà, àwọn ìwé bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ báyìí, àwọn ìwé tó tóbi bàǹbàǹbà bíi dictionary ayé ìjọ, táwọn èbó burúkú burúkú wà ńbẹ̀. Newspaper tí máa kà, àwọn newspaper tẹ́ èbó rẹ̀ na pọ́njá yányán bíi Guardian, bíi Vanguard. Wọ́n bí Wàsíù Àyìndé ó túnra ẹ̀ bí. Advice ni mò ń fún yín yẹn o. Oníjọ́ kan bóyá sample record táwọn lọ ṣe, wọ́n wá ń play rẹ̀ nínú ilé. Alhaji Wàsíù Àyìndé ti wá gbé record yẹn rù. Wọ́n fẹnu kọrin yẹn, ọ̀kan nú àwọn ọ̀rẹ́ ẹ̀hún tó wọlé, wọ́n ní lọ́wọ́ á gbọ́ lọ́wọ́ ní, ṣé record yín tuntun ti jáde? Ní kò tí ì jáde, màá play rẹ̀ fún ọ sìn. Ó ní record yẹn ẹ̀ bó lórí iná bí wọ́n ṣe gbá bẹ́rẹ̀ wọ̀n wọ́n lálejò yẹn wá sọ pé kí wọ́n stop ẹ̀ pé Wàsíù Àyìndé ti kọrin yẹn. Wọ́n ní orin wo? Orin táwọn ẹsẹ̀ parí níjẹta àbí jẹrin. Wọ́n bá ní wọ́n ó pe Alhaji Wàsíù Àyìndé wá. Bálájì bá gbọ́ sítórì yìí, bọ́yá irọ́ ni o àbó òótọ́, yọ wà lọ́kàn tiẹ̀ náà. Wọ́n ní wọ́n wá pa Alhaji Wàsíù Àyìndé wá, ó sì kọ record yẹn, ó fẹnu lu gbogbo olùtọ́ wà ń bẹ̀. Wọ́n ní gbọ́ dẹ́dì ẹ̀ǹdì, ó tún yí padà, ó tún kọ ojú kejì, gbogbo bí Barrister ti kìyàn pátá. Wọ́n ní Wàsíù Àyìndé náà kìyàn ń bẹ̀. Wọ́n wá ní kó máa lọ. Barrister ní látọ̀sẹ̀ yẹn ló ń sọ wípé bọ́n bá ń lọ play, Wàsíù Àyìndé ò gbọ́dọ̀ kúrò ńbẹ̀ mọ́. Torí tí wọ́n máa ṣe tẹ́lẹ̀, tí wọ́n bá lọ play, wípé wọ́n kó instrument lọ, tí wọ́n bá kó instrument, tí wọ́n bá já lẹ̀, àwọn padà lé, tàbí kí wọ́n lọ dúró síbì kan, tí wọ́n bá parí eré, wọn ó tún kó instrument yẹn padà. Ó wá ní ọmọ wà ń bẹ̀ ká tó bẹ̀rẹ̀ eré, ó sì máa wà ń bẹ̀ títí di parí eré. That is to say pé gbogbo ohun tí èèyàn máa kọ́nú fújì láyé, commercial fújì, Wàsíù Àyìndé kọ́ dójú ẹ̀. Òun sì lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ register company rẹ̀ pẹ̀lú fújì rẹpẹtẹ. Àìmọye àwọn ọ̀rẹ́ mi ti ń pe Wàsíù Àyìndé, tó bá fẹ́ sanwó s'account ẹ̀ ń sìn, Fújì Rẹpẹtẹ Nigeria Limited ni wọ́n ó fún ọ tó sanwó sí tí ó dùn ún bẹ̀ ta ló. Káti ẹ̀ kí wọ́n káyìn wọ́n. Mi ò rò pé gbogbo tí Wàsíù Àyìndé ṣe ní ìsìn, mi rò pé Barrister ṣe pé à ń kó hòtẹ́ẹ̀lì, à ń kọ́ gbá, à ń kàwò. Níjọ́ mo lọ lé Alhaji Wàsíù Àyìndé, ó mú mi wọ odidi ilé tó jẹ́ pé búrẹ́dì ni ń ṣe ń bẹ̀, odidi ilé ńlá. Ó mú mi wọ bì kan, odidi ilé ńlá, omi ni wọ́n ń ṣe ń bẹ̀ tí kùmẹ́ǹtì omi wà ń bẹ̀. Bó o ló ṣe jí tó ní jẹ búrẹ́dì, bó o ló ṣe jí tó ní mu mi. Bó o bá gbọ́ fújì, ó sá jẹ búrẹ́dì. Bó o bá gbọ́ fújì, ó sá mu mi. Ó tún lò hòtẹ́ẹ̀lì, ó ní lounge, ó ní gbogbo ẹ̀. Òòṣà téèyàn bá fi hàn ọmọdé, òòṣà yẹn máa parun.